Àánú. Wákàtí Àánú. Strategic Voice ń kí yín káàbọ̀ sórí ètò Wákàtí Àánú pẹ̀lú Àlùfáà Ọ̀wádé. Àánú ń ṣògo lórí ìdájọ́. Àkókò nìyí láti pàdé Ọlọ́run Ẹlẹ́dàá wa fún àánú látòrí ìtẹ́ Elédùmarè. Wàá rí tiẹ̀ ṣe o, wàá jẹ́rìí ayọ̀, ẹ̀rí rẹ̀ yóò kún o, ò ní pàdé wa lásán. Ẹ jẹ́ ká tẹ̀síwájú papọ̀ káwọn tọ́lọ́run fẹ́ mú jáde.
Aláàánú ni ọ́, Jésù, aláàánú ni ọ́. Aláàánú ni ọ́, Jésù, aláàánú ni ọ́. Bójú wolẹ̀ kó o ṣàánú fún wa, aláàánú ni ọ́. Aláàánú ni ọ́, Jésù, aláàánú ni ọ́. Aláàánú ni ọ́, Jésù, aláàánú ni ọ́. Bójú wolẹ̀ kó o ṣàánú fún wa, aláàánú ni ọ́.
Wákàtí Àánú. Wákàtí Àánú. Strategic Voice ń kí yín káàbọ̀ sórí ètò Wákàtí Àánú pẹ̀lú Àlùfáà Ọ̀wádé. Àánú ń ṣògo lórí ìdájọ́. Àkókò nìyí láti pàdé Ọlọ́run Ẹlẹ́dàá wa fún àánú látòrí ìtẹ́ Elédùmarè. Wàá rí tiẹ̀ ṣe o, wàá jẹ́rìí ayọ̀, ẹ̀rí rẹ̀ yóò kún o, ò ní pàdé wa lásán. Ẹ jẹ́ ká tẹ̀síwájú papọ̀ káwọn tọ́lọ́run fẹ́ mú jáde.
Mo kí yín káàbọ̀ ní àṣálẹ́ yìí. Mo sì dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi, Ọlọ́run Olódùmarè, tó fún wa ní àǹfààní láti tún gbé ètò yìí kalẹ̀ padà. Ètò yìí ti bẹ̀rẹ̀ láti bí ọdún 4 sẹ́yìn láti orílẹ̀-èdè South Africa. Ṣùgbọ́n a dá dúró fúngbà díẹ̀. Ọlọ́run sì ti ta wá lólobó wípé ká bẹ̀rẹ̀ rẹ̀ padà. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ó jẹ́ ọ̀kan nínú àwọn tí yóò ní ìpín nínú ti ìpàdé àkọ́kọ́ Wákàtí Àánú, èyí tí àkórí rẹ̀ tí mo pè ní Olúwa fi àánú ṣe. Olúwa fi àánú ṣe. Mo gbàdúrà wípé Ọlọ́run Olódùmarè yóò fi àánú rẹ̀, yóò fi bá ọ pàdé láṣálẹ́ yìí. Mo ní mo gbàgbọ́ pé Ọlọ́run Olódùmarè yóò fi àánú rẹ̀ bá iṣẹ́ rẹ pàdé, gbogbo nǹkan tó jẹ mọ́ ayé rẹ, Ọlọ́run yóò fi àánú rẹ̀ yóò fi bá ọ pàdé lórúkọ Jésù Kristi. Èmi ò mọ nǹkan tó ń là kọjá lọ. Nígbà tí àkórí Wákàtí Àánú ni wípé ó wà fún gbogbo ènìyàn. Ẹni tó fẹ́ kí Ọlọ́run kó fi ọwọ́ àánú bá ayé wọn pàdé, ẹni tó fẹ́ kí Ọlọ́run kó fi ọwọ́ àánú tú wọn sílẹ̀, ẹni tó tún fẹ́ ní ìrírí àánú Ọlọ́run Olódùmarè lẹ́ẹ̀kan sí i, àwọn ni ètò yìí wà fún. Mò ń kà láti inú ìwé Psalm orí 102 ẹsẹ̀ 13, Psalm 102 verse 13. Ó ní, ìwọ ó dìde, ó sì ṣe àánú fún Síónì, nítorí ó tó àkókò láti fi ojú àánú wò ó, àkókò tí ó dá tó Ọlọ́run. Òwe Oníwàásù orí 9 ẹsẹ̀ 11 pàápàá náà sì tún wí pé, bákan náà, mo rí i pé láyé yìí ẹni tí ó ń yára tí ó sì lè sáré lè má borí nínú eré ìje, alágbára lè jagun kó má ṣẹ́gun, ọlọ́gbọ́n lè máa rìn, ó lè má rí oúnjẹ jẹ, ènìyàn lè gbọ́n kó ní òye, ṣùgbọ́n kí ó wà láyé kó má lówó lọ́wọ́. Ẹni tí ó mọ iṣẹ́ ṣe Sì lè má ní ìgbéga. Mo gbàdúrà pé lórúkọ Jésù, àǹfààní tí Ọlọ́run tó ní fún èmi àti ẹ yóò fi bá wa pàdé lónìí lórúkọ Jésù. Orin yìí mo fẹ́ kí a tún kọ, ká jọ kọ papọ̀. Àánú la béèrè o, àánú la béèrè. Àánú la béèrè o, àánú la béèrè. Àwíjàre màmá kọ́ o, àánú la béèrè. Àwíjàre màmá kọ́ o, àánú la béèrè. Ṣé o lè jọ mi? Àánú la béèrè o, bàbá, àánú la béèrè. Àánú la béèrè o, bàbá o, àánú la béèrè. Àwíjàre màmá kọ́ o, àánú la béèrè. Àwíjàre màmá kọ́ o, àánú la béèrè. Arákùnrin àti arábìnrin, èmi mọ̀ pé kò sẹ́ni tó wà láyé yìí tí kò nílò àánú Ọlọ́run. Èmi mo nílò àánú Ọlọ́run. Ìwọ gan fúnra rẹ, ìwọ náà nílò àánú Ọlọ́run. Mo sì gbàgbọ́ pé nínú ètò yìí láṣálẹ̀ yìí, Ọlọ́run nínú àánú rẹ̀ yóò fi àánú rẹ̀ bá ọ pàdé. Àpẹẹrẹ kan wà nínú Bíbélì, àwọn kan wà nínú Bíbélì tí mo fẹ́ kí a tún gbé yẹ̀wò. Apostle Paul ó kọ nínú lẹ́tà rẹ̀ àkọ́kọ́ sí àwọn ará Kọ́ríńtì, orí 15, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 9 sí 10. Nítorí èmi ni mo kéré jùlọ nínú àwọn àpọ́stélì, a kò tilẹ̀ n kò tilẹ̀ yẹ ní ẹni tí ìbá máa pè ní àpọ́stélì, nítorí pé mo ṣe inúnibíni sí ìjọ Ọlọ́run. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ni mo jẹ́ ohun tí mo jẹ́. Oore ọ̀fẹ́ yìí kò sì já sí asán lórí mi, nítorí pé mo ṣe akitiyan ju gbogbo àwọn àpọ́stélì yòókù lọ. Ṣùgbọ́n kì í ṣe èmi tìkára mi, bí kò ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó wà pẹ̀lú mi. Ìyẹn ni pé ohun tí Paul dà, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Mo sì gbàgbọ́ pé oore ọ̀fẹ́ yìí kan náà Ọlọ́run Olódùmarè yóò fi bá èmi àti ẹ pàdé. Àwọn nǹkan kan wà nínú Bíbélì tó máa ń ṣe mí ní kàyéfì, tó jẹ́ pé tẹ́nìyàn bá rò ó dáadáa, àfi kéèyàn rí ìtọ́ni Ọlọ́run ní ìrídájú rẹ̀ yóò fi yéèyàn dénúdénú. Ẹ yẹ ká wo àwọn àpẹẹrẹ àkọ́kọ́, Jákọ́bù àti Ísọ̀, nígbà tí ìyá wọn tiẹ̀ fi lọ wò wọ́n nínú oyún. Ó ní ó ti gbọ́ ohùn kan tó le, ó gbọ́ ọ̀rọ̀ kan tó yà èèyàn lẹ́nu. Wọ́n sọ fún wípé àbúrò òun lọ́lọ́run yàn fẹ́, ẹ̀gbọ́n ó yóò sin àbúrò rẹ̀. Kí ló fà á? Kí ló ṣe okùnfà irú nǹkan báyìí? Ẹni tí àwọn ọmọ tá à tí ì bí, àwọn ọmọ tí ò tiẹ̀ tí ì lè sọ̀rọ̀, wọ́n wà nínú oyún. Ọ̀rọ̀ Ọlọ́run sì jẹyọ jáde wípé òun fẹ́ kan jù kan lọ, ìkan rí àánú gbà ju kejì lọ. Kí ló lè fà á? Eléyìí ló ń tọ́ka sí wa tó ń jẹ́ kó yé wa wípé àánú Ọlọ́run òun nìkan ló lè mú kéèyàn lùjá. Àánú Ọlọ́run òun nìkan ló lè mú kí èèyàn ṣe oríire bó ti tọ́ àti bó ti yẹ ní inú ayé tá a wà yìí. Arákùnrin àtàrábìnrin, téèyàn bá tún wò ó, àkíyèsí kan tó wà pàápàá nínú Bíbélì tí ó tún fún wa ní ìmọ̀ràn. Ìyẹn wo Pétérù àti Judas Iscariot. Àwọn méjèèjì ni wọ́n mọ̀ da Olúwa wa. Àwọn méjèèjì ni wọ́n da Ọlọ́run Jésù Kristi. Pétérù ó ṣẹ̀ Ọlọ́run, Judas Iscariot òun náà ó dà. Ṣùgbọ́n Bíbélì jẹ́ kó yé wa wípé Pétérù rí àánú gbà. Jésù tiẹ̀ sọ níbì kan pé kó tó di àsìkò tí Ó dá Jésù wípé Sátánì ń dọdẹ láti mú ọ ṣubú. Ó ní ṣùgbọ́n mo ti gba àdúrà fún ọ. Kí ni ìdí rẹ̀ tí ó fi jẹ́ wípé Judas Iscariot òun ò ní àǹfààní láti rí irú oore ọ̀fẹ́ báyìí gbà? Judas Iscariot kò rí oore ọ̀fẹ́ tí Pétérù rí gbà. Mo gbàdúrà pé ìwọ tí ó wà lábẹ́ ohùn mi ní àṣálẹ̀, oore ọ̀fẹ́ àti àánú tó nílò, Ọlọ́run Olódùmarè yóò fi bá ọ pàdé o. Oore ọ̀fẹ́ àti àánú tí ìdílé rẹ nílò, oore ọ̀fẹ́ àti àánú tí iṣẹ́ rẹ, ìdáwọ́lé rẹ gbogbo tó nílò, Ọlọ́run Olódùmarè yóò fi bá ọ pàdé lórúkọ Jésù Kristi. Tá a bá tún wò ó, tá a tún tẹ̀síwájú, àpẹẹrẹ mìíràn tún wà ní ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 12 tó bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. A ò ní kà á nítorí àsìkò wa. Bíbélì wípé ọba Hẹ́rọ́dù pa Jákọ́bù arákùnrin Jòhánù pẹ̀lú idà. Nígbà tó sì rí pé ó dùn mọ́ àwọn ìlú nínú, ló bá tún nawọ́ mú Pétérù. Òun náà ó fi sínú túbú pé tó bá parí ètò àjọ̀dún tí wọ́n ṣe kóun pa Pétérù. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Nígbà tí ìjọ ń bẹ̀rẹ̀ sí ń gbàdúrà pẹ̀lú ìtara, Ọlọ́run rán áńgẹ́lì láti yọ Pétérù jáde. Ọlọ́run kan náà kì í ṣe pé bóyá kò mọ̀, ṣé òun náà ló ń wòye tó sì rí nígbà tí ọba fi pa Jákọ́bù arákùnrin Jòhánù pẹ̀lú idà. Ah, kábíyèsí rẹ̀ Olódùmarè. Tàbá tún wòye ní ìwé Jòhánù orí 5 ẹsẹ̀ 1 títí dé 9, àpẹẹrẹ mìíràn tún wà ń bẹ̀ o. Ọkùnrin tó ní àrùn ẹ̀gbà tó sì wà ní etí bodè àgùntàn tí à ń pè ní Bẹ́sáídà fún odidi ọdún 38 ló wà ń bẹ̀. Àwọn tó tún wà ń bẹ̀ tipẹ́ ju tiẹ̀ lọ wà ń bẹ̀ o. Àwọn tó tiẹ̀ jẹ́ pé tiẹ̀ kò tí ó lè má tó àsìkò rẹ̀, ṣùgbọ́n ó ṣe jẹ́ òun nìkan láàárín gbogbo wọn, kò tiẹ̀ mọ̀ Jésù. Òun nìkan fúnra ara rẹ̀, ó ní Ọlọ́run Olódùmarè, òun ló lọ bá Jésù lọ sọ́dọ̀ rẹ̀ ni. Nígbà tó tiẹ̀ ń béèrè, ó ń pe Ọlọ́run ẹlẹ́dàá wa ní ọ̀gbẹ́ni. À, ṣùgbọ́n ó rí àánú gbà. Jésù lọ sọ́dọ̀ rẹ̀. Bó tiẹ̀ ṣe pé lọ́gbẹ́ni tó, ó sọ pé gbé àkéte rẹ̀ lónìí, ó yá kó sì máa lọ. Ó sì rí ìwòsàn. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ọ̀nà tèmi àti ẹ ti nílò àánú Ọlọ́run, a ó rí gbà lónìí lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ tún fi àpẹẹrẹ méjì sí fún wa ká wá lọ gbàdúrà. Ìkan tó wà nínú ìwé Sámúẹ́lì kejì orí 6 ẹsẹ̀ 6 títí dé 11. Obedédómù ni. Obedédómù ará Gétì, tó jẹ́ wípé nígbà tí Dáfídì àti gbogbo ìlú tó ń gbé àpótí ẹ̀rí bọ̀, tí Úrà lọ fọwọ́ kan àpótí ẹ̀rí tí ò yẹ kó fọwọ́ kàn, bí ikú ṣe dé nìyẹn. Bíbélì ní Ọlọ́run sì lù pa níbẹ̀. Nítorí náà ni Dáfídì ọba ó bẹ̀rù tí ò fi lè gbé àpótí ẹ̀rí lọ tẹ̀lé sí ìlú. Ó wá wò wọ́n á lọ gbé sí ọ̀dọ̀ Obedédómù ará Gátì. Ṣùgbọ́n Obedédómù ó gba àpótí ẹ̀rí. Nǹkan tí wọ́n ń rò nípa Obedédómù ni wípé kán gbọ́ròyìn ikú rẹ̀. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Obedédómù lọ́wọ́ ọwọ́ oṣù 3 tí àpótí ẹ̀rí wà nínú ilé rẹ̀, ó di ọlọ́lá, ó di ẹni ìgbéga, ó di ẹni tí òkìkí rẹ̀ tó tún tàn dé ọ̀dọ̀ ọba Dáfídì, tó fi jẹ́ pé Dáfídì ńgbà tó gbọ́, ó wá ní kán lọ gbé àpótí ẹ̀rí wá. Mo gbàdúrà, ipò tí ayé fi ọ́ sí, ibi tí wọ́n ti ká ọ mọ́, tí wọ́n ti sọ pé ò ní rọ́nà lọ, tí wọ́n rò pé kó o kú, Ọlọ́run Olódùmarè tó gba Obedédómù là láàrin oṣù 3 tó yí gbogbo ayé rẹ̀ padà sí rere, Ọlọ́run náà yóò bá ọ pàdé lónìí nínú ètò yìí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ ń sọ ìkan tó kẹ́yìn ká wá tẹ̀síwájú. Tá bá tún ka ìwé Sámúẹ́lì kejì orí 9 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé 13. Mò ń sọ nípa Mẹfibóṣẹ́tì ọmọ Jonathan tó yarọ lẹ́sẹ̀ méjèèjì. Nígbà tí wàhálà dé nílùú tó ń gbé lọ, ó sì jábọ́ lẹ́yìn ẹni tó ń tọ̀, ó sì yarọ lẹ́sẹ̀ méjèèjì. Kò tiẹ̀ sí ìrètí fún un lọ́wọ́. A gbé lọ sí Lódìbà.
Ṣùgbọ́n nígbà tí àsìkò àánú rẹ̀ tó tó, àsìkò tí Ọlọ́run ti kọ, mo gbàdúrà àsìkò èmi àti ẹ yóò dé ní kánkán fún ire, fún àánú tó tọ́ àti tó yẹ fún wa ní orúkọ Jésù Kristi. Dáfídì, òun ni Ọlọ́run mọ̀ ta ní ológo, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo, tó bẹ̀rẹ̀ sí ń wádìí káàkiri, tára rẹ̀ ò balẹ̀ mọ́. Ìjẹ́ ẹnikẹ́ni a kù nídìílé Sọ́ọ̀lù kí n ṣàánú fún un? Ìjẹ́ ẹnikẹ́ni a kù nídìílé Sọ́ọ̀lù? Ṣùgbọ́n ẹnìkan wà níbẹ̀, olórí ẹrú tí ọba Sọ́ọ̀lù. Ọba Sọ́ọ̀lù ó ní bàbá bàbá Mẹfibóṣẹ́tì, Jonathan ní bàbá Mẹfibóṣẹ́tì. Òun ló wà níbẹ̀. Ó wá ta Dáfídì lólobó pé ọmọ kan máa wà tó yára lẹ́sẹ̀ méjèèjì tó wà ní Lódìbà. Dáfídì ní wọn ò ní jókòó tó àfìgbà tó bá tó mú dé. Wọ́n bá dẹ̀ lọ pè wá, wọ́n dẹ̀ mú. Dáfídì nítorí àánú, nítorí ètò Ọlọ́run fún ayé Mẹfibóṣẹ́tì, àti kọ́ sínú ìwé Bíbélì wípé kò gbọdọ̀ sí ẹnikẹ́ni tó yarọ tí yóò wọ ààfin. Ṣùgbọ́n nítorí Mẹfibóṣẹ́tì, Dáfídì fojú fò dá gbogbo ohun tí wọ́n ti ń kà mọ́, táyé ti ń kà mọ́, tán sọ pé o ò yẹ, o ò tọ́ fún nǹkan tàbí èkejì. Látòní lọ, oore ọ̀fẹ́ Ọlọ́run tí yóò bá ọ pàdé lónìí, àánú Ọlọ́run tí yóò bá ọ pàdé lónìí, yóò mú kí o tó kó di ẹni tó tọ́, kó o sì di ẹni tó yẹ. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ó rí àánú gbà o. Ó rí àánú gbà. Ọwọ́ Ọlọ́run Olódùmarè yóò fi àánú bá ọ pàdé lónìí lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ á kọ orin yìí. Tó bá mọ̀ bá mi kọ, tó bá dẹ̀ kíyèsí, wàá lè darapọ̀. Fàánú rẹ̀ ṣe, fàánú rẹ̀ ṣe, kò ṣe é ṣe tó wà láyé mi o. Fàánú rẹ̀ ṣe, ó yá o. Fàánú rẹ̀ ṣe, fàánú rẹ̀ ṣe, kò ṣe é ṣe tó wà láyé mi o. Fàánú rẹ̀ ṣe, fàánú rẹ̀ ṣe, fàánú rẹ̀ ṣe, kò ṣe é ṣe tó wà láyé mi o. Fàánú rẹ̀ ṣe. Ó máa ti bẹ̀rẹ̀ àdúrà nìyẹn. Fàánú rẹ̀ ṣe, fàánú rẹ̀ ṣe, kò ṣe é ṣe tó wà láyé mi o. Fàánú rẹ̀ ṣe. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí sọ fọ́lọ́run gbogbo nǹkan tó lè dàbí kò ṣeé ṣe tó wà láyé rẹ̀. Sọ fún pé Olúwa, wá fàánú rẹ̀ bá mi pàdé. Fàánú rẹ̀ ṣe, fàánú rẹ̀ ṣe nínú ayé mi. Fàánú rẹ̀ ṣe kó wò mí sàn. Fàánú rẹ̀ ṣe lóhun tí mò ń là kọjá lọ. Èmi tí ìwọ tó ń wojú Ọlọ́run fún ọkọ tàbí aya, ó yá bẹ̀rẹ̀ sí sọ fọ́lọ́run kó fi àánú ṣe. Ìwọ tó tiẹ̀ ti gbéyàwó, tó ti lọ́kọ, tó ti láya, ṣùgbọ́n tí ìyàwó ò lóyún, gbàdúrà sọlọ́run, Olúwa fàánú rẹ̀ ṣe. Ẹni tí ó tiẹ̀ ti tó ti gbéyàwó, tó lóyún, tó sì ń fẹ́ wojú Ọlọ́run pé kó bímọ, Olúwa fàánú rẹ̀ ṣe. Ìwọ tó jẹ́ pé o tiẹ̀ ti bímọ, tó jẹ́ pé àwọn ọmọ rẹ wọ́n ń wùwàkúwà, sọ fọ́lọ́run, Olúwa fàánú rẹ̀ ṣe. Fàánú rẹ̀ kó àwọn mi yọ kúrò nínú ìwàkuwà tí wọ́n ń wù. Sọ fún Ọlọ́run. Ìwọ tó ń wojú Ọlọ́run láti lọ sí ilé ẹ̀kọ́ gíga, ìwọ tó tiẹ̀ ti wà nílé ẹ̀kọ́ gíga ṣùgbọ́n tó ò tí ì ṣe àṣeyọrí, ní kọ́lọ́run kó mú ọ kó lè jáde, kí ìwọ náà kó ṣe graduation. Ìwọ tó tiẹ̀ ti ṣe graduation láti ọjọ́ èyí tó ti gbàwé ẹ̀rí tí ò níṣẹ́ ń kọ́, ó yá sọ fọ́lọ́run, Olúwa fàánú rẹ̀ ṣe. Ìwọ tó tiẹ̀ níṣẹ́ lọ́wọ́ tí ò sí gbéga, sọ fọ́lọ́run, Olúwa fàánú rẹ̀ ṣe ìgbéga mi. Ìwọ tó fẹ́ bẹ̀rẹ̀ òwò tiẹ̀, sọ fọ́lọ́run, Olúwa fún mi lórí ọ̀fẹ́, pèsè fún mi gbogbo tí mo nílò kémi náà lè bẹ̀rẹ̀ òwò tèmi. Ìwọ tó ń fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run kọ́, sọ fún Olúwa, fi ọwọ́ àánú rẹ bá mi pàdé, kémi náà kó lè bẹ̀ gbogbo nǹkan tó nílò. Sọ fún Ọlọ́run, Olúwa fi ọwọ́ àánú rẹ, Olúwa fi bá mi pàdé. Ìwọ tó jẹ́ pé visa ní tọrọ tiẹ̀, tó ń wá pàmìtì tàbí ìwé láti lè gbé ìlú tó wà, sọ fọ́lọ́run, Olúwa bá mi pàdé, Olúwa bá mi pàdé. Gbogbo document kí document tó ń wá tí ó fún ọ láti lè wà legalize nílùú tó wà, sọ fọ́lọ́run, Olúwa bá mi pàdé. Ìwọ tó jẹ́ pé o fẹ́ ralẹ̀ ní, sọ fọ́lọ́run, Olúwa ralẹ̀ tèmi fún mi. Ìwọ tó tiẹ̀ ti ralẹ̀ ṣùgbọ́n o ò tí ì kọ́, sọ fọ́lọ́run, Olúwa oore ọ̀fẹ́ láti kọ́ gbogbo nǹkan tí mo ṣe lẹ́yìn àṣepatì látòní lọ, ọwọ́ àánú rẹ Olúwa fi bá mi pàdé. Ṣé ò ń gbàdúrà báyìí? Ọwọ́ àánú rẹ kó fi bá mi pàdé. Ìwọ tó yẹ pé o fẹ́ ra ọkọ̀ tiẹ̀, ìwọ tó yẹ pé o fẹ́ ohunkóhun tó wù tó fẹ́ rà, máa sọ fọ́lọ́run, máa sọ fọ́lọ́run. Jésù Kristi Olúwa wa. Àmín. Ká tó tẹ̀síwájú, jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí àǹfààní la ní, àǹfààní ńlá láti lè jẹ́ alábàápín nínú ètò yìí, nínú tọ́lọ́run fẹ́ ṣe jáde, nínú tọ́lọ́run yóò mú jẹyọ jáde nínú ayé rẹ, nínú ayé gbogbo olùgbọ́ ètò yìí. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o ṣé Ọlọ́run tó kà mí ẹ̀, o ṣé Ọlọ́run tó kà mí ẹ̀, o ṣé Ọlọ́run tó kà mí ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sọ fọ́lọ́run, Olúwa o ṣé tó kà mí yẹ, o ṣeun Ọlọ́run, o ṣeun Ọlọ́run tó kà mí yẹ fún ohun tó ṣe nínú ayé mi, nínú ìdílé mi, ní gbogbo ọ̀nà mi, nínú ètò yìí lónìí. Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ kó o porúkọ Jésù lẹ́ẹ̀kan, kó o sì pé Ọlọ́run àánú lẹ́ẹ̀kan, kó o wá gbàdúrà pé gbogbo ẹ̀ṣẹ̀ tó lè wà nínú ayé mi, tí ò ní jẹ́ kí n lè bá ọ pàdé, tí ò ní jẹ́ kí n lè rí ohun tó tọ́ àti ohun tó yẹ gbà lọ́wọ́ rẹ, Olúwa dáríjì mi. Ó yá àdúrà. Jésù Kristi Olúwa wa. Jésù ọmọ Ọlọ́run, Olúwa mo ké pè ọ́, dáríjì wá, dáríjì wá, dáríjì wá, dáríjì wá. Fi ẹ̀jẹ̀ rẹ kó fi wẹ̀ wá, fi ẹ̀jẹ̀ rẹ kó fi wẹ̀ wá, kó sọ wá di mímọ́, kó sọ wá di ẹni tó tọ́ àti ẹni tó yẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ tá à ń dá lọ́rọ̀, lérò àti níṣe, Olúwa dáríjì wá, Olúwa dáríjì wá, Olúwa dáríjì wá, Olúwa dáríjì wá. Jésù Kristi Olúwa wa. Àmín. Lẹ́ẹ̀kan wàá tún porúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Wàá wá fi Ọlọ́run àánú gbogbo ẹ̀ṣẹ̀ àjogúnbá tí ó lè dí mi lọ́wọ́, gbogbo táwọn òbí mi ti ṣe, gbogbo tí ìran mi ti ṣe, tí ó mú mi tí mo fi ń la ohun tí mò ń là kọjá lọ, tí yẹ pé wọ́n ti, àwọn èèyàn tó fẹ́ gba ẹ̀san àwọn òbí mi lórí ayé mi, àwọn tó fẹ́ gba ẹ̀san ìdílé mi lórí mi, Olúwa mo bẹ̀ ọ́, ó yá gbà mí, ó yá àdúrà orúkọ Jésù. Ọlọ́run àánú o, mo bẹ̀ ọ́ láṣálẹ́ yìí, mo tọ̀ ọ́ wá, gbogbo ẹ̀ṣẹ̀ ìrandíran, ẹ̀ṣẹ̀ àwọn òbí tó ń lè wà nínú ayé mi, tó lè máa mú mi kí n máa la tí mò ń là kọjá lọ, tí ò ní jẹ́ kí n bá ọ pàdé nínú ìpàdé àṣálẹ́ yìí. Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, Olúwa sọ mí di mímọ́. Jésù Kristi Olúwa wa. Àmín. Wàá tún porúkọ Jésù lẹ́ẹ̀kan, wàá pe Ọlọ́run àánú tẹ̀lé, wàá wá béèrè pé Olúwa fi ọwọ́ àánú rẹ bá mi pàdé lónìí. Èmi ni ẹ̀rí kàn. Ṣùgbọ́n tí mo sọ yẹn, Olúwa, èmi lẹ̀rí kàn, fọwọ́ àánú rẹ bá mi pàdé. Pe orúkọ Jésù lẹ́ẹ̀kan, kó pariwo tó ọwọ́ Ọlọ́run àánú. Ó yá àdúrà orúkọ Jésù. Ọlọ́run àánú, fi ọwọ́ àánú rẹ bá mi pàdé lónìí. Èmi ni ẹ̀rí kàn. Ṣe ohun tó ń, gbogbo ohun tó tọ́, gbogbo ohun tó yẹ fún ayé mi, kó lè bá mi pàdé, kémi náà kí n lè jẹ́rìí ayọ̀. Fi ọwọ́ àánú rẹ bá mi pàdé lónìí, kí n lè jẹ́rìí ayọ̀. Fọwọ́ àánú rẹ bá mi pàdé nínú ètò yìí, mú mi kí n lè jẹ́rìí ayọ̀. Fọwọ́ àánú rẹ bá mi pàdé. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ já tẹ̀síwájú. Wàá sọ fọ́lọ́run pé kọ́lọ́run kó gbé ọ jáde kúrò nínú ọ̀gbun ayé tí o wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ibi tí ayé ti sọ ọ́ sí, ibi tí ayé ti fi ọ́ pamọ́ sí, táyé ti sọ iṣẹ́ rẹ sí, tí wọ́n ti sọ ẹbí rẹ sí, tí wọ́n ti fi ohun gbogbo tó jẹ́ tiẹ̀, tí wọ́n ti fi pamọ́. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó, Ọlọ́run àánú tẹ̀lé. Wàá sọ, Olúwa gbé mi sókè, gbé mi jáde kúrò nínú ọ̀gbun tí ayé fi mí sí. Ó yá àdúrà. Jésù Kristi, ọwọ́ Ọlọ́run Olódùmarè, ó yá gbé mi jáde, gbé mi jáde, gbé mi jáde kúrò nínú ọ̀gbun ayé tí mo wà, gbé mi jáde kúrò nínú ọ̀gbun kòtò tí ayé fi mí sí, tí olóore àtàláàánú tí ò fi rìnà rí mi, tí ó ń jẹ́ kéèyàn wà lójú kan náà. Olúwa gbé mi jáde, gbé mi jáde, fọwọ́ àánú rẹ kó fi gbé mi jáde. Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ yẹ kó lè gbàdúrà yìí fún aya tàbí ọkọ rẹ àti fún àwọn ọmọ. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó, wàá pe Ọlọ́run àánú tẹ̀lé, wàá sọ, Olúwa, ọmọ aya mi àbí ọkọ mi, ìdílé mi, Olúwa gbé wọn jáde kúrò nínú ọ̀gbun ayé tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yá àdúrà Orúkọ Jésù, Ọlọ́run àánú, mo pè ọ́ fún aya mi, fún ọkọ mi, fún àwọn ọmọ mi. Ó yá, gbàdúrà, gbàdúrà, yọ wọ́n kúrò nínú ọ̀gbun, yọ wọ́n, gbé wọn sókè kúrò nínú ọ̀gbun tí ayé fi wọ́n sí tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà. Olúwa, ọkọ mi, aya mi, ó yá, yọ wọ́n kúrò nínú ọ̀gbun táyé gbé wọn sí. Àwọn ọmọ mi, Olúwa, yọ wọ́n kúrò nínú ọ̀gbun tí ayé gbé wọn sí. Ó yá, gbàdúrà, gbàdúrà. Olúwa, ọwọ́ àánú rẹ̀, ọwọ́ àánú rẹ̀, fi yọ aya mi, fi yọ ọkọ mi, fi yọ àwọn ọmọ mi kúrò nínú ọ̀gbun tí ayé gbé wọn sí, tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọn ò fi ní lọ síwájú, tó lóore ò fi rí wọn, tálànà orí náà rí wọn. Jésù Kristi Olúwa wa, àmín. A ó tẹ̀síwájú, wàá sọ fọ́lọ́run, Olúwa, fọwọ́ àánú rẹ ṣílẹ̀kùn àánú tí ayé ti tì mọ́ mi. Ilẹ̀kùn àánú tó bá tì mọ́ yàn, àfi tọ́lọ́run bá báyàn ṣe o. Òun lèèyàn tí àánú tó lè tẹ̀yàn lọ́wọ́. Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó, wàá pe Ọlọ́run àánú tẹ̀lé. Olúwa, fi ọwọ́ àánú rẹ ṣílẹ̀kùn àánú tí ayé ti tì mọ́ mi. Ó yá, àdúrà. Orúkọ Jésù, Ọlọ́run àánú, mo ké pè ọ́ lásìkò yìí, fi ọwọ́ àánú rẹ ṣílẹ̀kùn àánú tí ayé ti tì mọ́ mi. Fi ọwọ́ àánú rẹ ṣílẹ̀kùn àánú tí ayé ti tì mọ́ mi. Fi ọwọ́ àánú rẹ ṣílẹ̀kùn àánú tí ayé ti tì mọ́ mi. Ó yá, gbà fún ọkọ àti aya rẹ náà. Olúwa, fi ọwọ́ àánú rẹ ṣílẹ̀kùn àánú tí ayé ti tì mọ́ ọkọ mi. Fọwọ́ àánú rẹ ṣílẹ̀kùn àánú tí ayé ti tì mọ́ aya mi. Fọwọ́ àánú rẹ ṣílẹ̀kùn àánú tí ayé ti tì mọ́ àwọn ọmọ mi. Láti Olúwa ṣílẹ̀kùn yìí, ọwọ́ àánú ṣí, ọwọ́ àánú ṣí, ọwọ́ àánú Ọlọ́run ṣí, ọwọ́ àánú Ọlọ́run ṣílẹ̀kùn àánú yìí. Ọlọ́run ṣílẹ̀kùn àánú yìí. Jẹ́ ká wọnú ilé, jẹ́ ká wọ yàrá àánú lọ, jẹ́ ká wọ yàrá àánú lọ, jẹ́ ká ọmọ mi wọ yàrá àánú lọ, jẹ́ kọ́kọ́ mi wọ yàrá àánú lọ, jẹ́ kí aya mi wọ yàrá àánú lọ. Ọwọ́ àánú Olúwa ṣí, ọwọ́ àánú Olúwa ṣí, ọwọ́ àánú Olúwa ṣí. Jésù Kristi Olúwa wa, àmín. Tó bá lè rí àmín ṣe, mo gbàdúrà, mo sọ tẹ́lẹ̀ láṣálẹ́ wípé ilẹ̀kùn àánú tí ayé tì mọ́ ọ, táyé tì mọ́ ìdílé rẹ, àánú Olúwa kó ṣí bẹ́ẹ̀. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A ó tẹ̀síwájú. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó, wàá pe Ọlọ́run àánú tẹ̀lé, wàá wá sọ wípé gbogbo àbẹ̀rẹ̀ sí dárúkọ àwọn nǹkan wọn ni, àwọn nǹkan wọn ni tí ayé ti tì, tí wọ́n ti tilẹ̀kùn pa, tí wọ́n ti tilẹ̀kùn pa. Ìwòsàn rẹ ni o, ọ̀rọ̀ márèjì rẹ ni o, ọ̀rọ̀ nílóyún ni o, ọ̀rọ̀ bíbímọ ni o. Ó yá, wàá bẹ̀rẹ̀ sí gbàdúrà, wàá bẹ̀rẹ̀ sí pé ìgbéga ni o, bóyá admission ni tiẹ̀ o, bóyá ìwé ìgbélú ni o, gbogbo rẹ̀, o fẹ́ ra kó fẹ́ ra lẹ̀, o fẹ́ kọ́lé, gbogbo ẹ̀. Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó, wàá pe Ọlọ́run àánú, wàá wá dárúkọ pé Olúwa ṣílẹ̀kùn àánú níbi báyìí, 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 báyìí tí ayé ti tì. Ó yá, àdúrà. Orúkọ Jésù, Ọlọ́run àánú o, mo ké pè ọ́ láṣálẹ́ yìí, gbogbo ohun tó jẹ mọ́ ìwòsàn, gbogbo ohun tó jẹ mọ́ àlàáfíà pípé, gbogbo ohun tó jẹ mọ́ ọkọ níní tàbí aya níní, gbogbo ohun tó jẹ mọ́ kéèyàn lóyún, gbogbo ohun tó jẹ mọ́ kéèyàn lè tọ́ ọmọ, gbogbo ohun tí àwọn ọmọ wa wà, admission ní o, graduation ní o, àwọn tó tiẹ̀ ti wà níbi iṣẹ́, Olúwa ìgbéga, àwọn tó ń wojú rẹ fún ọkọ̀ rírà, tó ń wojú rẹ fún ohun ìní, tó ń wojú rẹ fún visa, tó ń wojú rẹ fún resident permit ní gbogbo ọ̀nà, Olúwa fi àánú rẹ bá wọn pàdé. Àwọn tó fẹ́ bẹ̀rù owó tí wọ́n yá dárúkọ, bẹ̀rẹ̀ sí sọ fọ́lọ́run, ilẹ̀kùn tó fẹ́ kọ́lọ́run ó ṣí, máa bá sọ, máa bá sọ, máa bá sọ, ìwọ ló yẹ, ìwọ ló mọ̀. Wọ́n yá bẹ̀rẹ̀ sí sọ fọ́lọ́run gbogbo ilẹ̀kùn tí ayé ti tì, ilẹ̀kùn tó ti tì mọ́, gbogbo ohun tí o ti ń wojú Ọlọ́run fún, ó yá sọ fọ́lọ́run. Olúwa, sọ fọ́lọ́run, sọ fọ́lọ́run, sọ fọ́lọ́run, sọ fọ́lọ́run, sọ fọ́lọ́run, sọ fọ́lọ́run. Jésù Kristi Olúwa wa, àmín. Mi mọ̀ bóyá o mọ̀ rìn, mo fẹ́ ká kọ́. Bó o bá dẹ̀ mọ̀, tó bá ti gbọ́, wáyà kó ìwọ náà kó kọ́ tẹ̀lé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láyé mi o, ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú á rí, ìyanu tétí á gbọ́, ìyanu tẹnu àròyìn o. Ìyanu máa ṣẹlẹ̀ lẹ́bí mi o, ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀, ó ti yá, ìyanu máa ṣẹlẹ̀ o.
Ìyanu máa ṣẹlẹ̀, ìyanu tójú á rí, ìyanu tétí á gbọ́, ìyanu tẹnu á sọ, ìyanu máa ṣẹlẹ̀ láyé mi o, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu tójú á rí, ìyanu tétí á gbọ́, ìyanu tẹnu á sọ, ìyanu máa ṣẹlẹ̀. Mo fẹ́ kó gbàdúrà eléyìí pé Olúwa, gbogbo àǹfààní rere tí mo ti pàdánù sẹ́yìn, Olúwa, fọwọ́ àánú rẹ dá wọn padà fún mi. Gbogbo àǹfààní rere, gbogbo tó tọ́ sí mi, tó yẹ sí mi, tí mo ti pàdánù sí ọwọ́ àwọn ẹni òkùnkùn, Olúwa, fọwọ́ àánú rẹ gbà á. Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó, wàá pe Ọlọ́run àánú tẹ̀lé, wàá wá gbàdúrà ẹ̀. Ó yá, ọ̀wà àdúrà. Orúkọ Jésù, Ọlọ́run àánú, mo ké pè ọ́ láṣálẹ̀ yìí, fi ọwọ́ àánú rẹ bá mi pàdé. Gbogbo àǹfààní rere tí mo ti pàdánù sẹ́yìn, gbogbo àǹfààní rere tí ayé ti jágbà lọ́wọ́ mi, Olúwa bá mi gbà, Olúwa bá mi gbà, Olúwa bá mi gbà, Olúwa bá mi gbà. Gbogbo ohun tí ó tọ́ sí mi, gbogbo ohun tó yẹ sí mi tó ti jà lólè, Olúwa bá mi gbà padà, Olúwa gbà padà, gbà padà. Bẹ̀rẹ̀ sí dárúkọ wọ́n ló mọ gbogbo táyé ti jà ọ́ lólè, sọ fọ́lọ́run, Olúwa bá mi gba ẹ̀tọ́ mi padà, ẹ̀tọ́ mi tí wọ́n ti jókòó lé, Olúwa bá mi gbà, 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 Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, gba ẹ̀tọ́ wa fún wa, gba ẹ̀tọ́ wa fún wa. Ó yá, bẹ̀rẹ̀ sí sọ, níbo lẹ̀tọ́ rẹ há sí, àbí irú ẹ̀tọ́ wo gan ló ń retí? Sọ fọ́lọ́run, mẹ́ṣẹ̀ tó Ọlọ́run, ó yá sọ fọ́lọ́run, kọ́lọ́run kó lè bá ọ gbà. Ọwọ́ àánú Ọlọ́run, ó yá bá mi pàdé, bá mi dá gbogbo àǹfààní rere tí mo ti pàdánù sẹ́yìn, Olúwa gbà fún mi, Olúwa gbà fún mi. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A ó tẹ̀síwájú. Wàá gbàdúrà, wàá sọ pé Olúwa, fi ọwọ́ àánú rẹ dá ohun gbogbo tí a ti jà mí lólè padà. Olè ara, olè ẹ̀mí ni o, wàá sọ fún Ọlọ́run. Gbogbo tí a ti jà mí lólè padà, Olúwa gbà padà fún mi, Olúwa gbà padà fún mi. Ó yá àdúrà. Orúkọ Jésù, Ọlọ́run àánú, gbogbo tí a ti jà mí lólè lásẹ̀yìn, Olúwa gbà fún mi, Olúwa gbà fún mi. Gbogbo tí a ti jà mí lólè, Olúwa bá mi dá padà, bá mi dá padà. Tá a ti jà lólè láàbò ara mi, tá a ti jà mí lólè lọ́rọ̀ ìdílé mi, tá a ti jà lólè lọ́rọ̀ iṣẹ́ mi, Olúwa dá padà, Olúwa dá padà. Gbogbo ògo mi, Olúwa dá ògo mi padà, Olúwa dá padà. Gbogbo tí olè ayé, olè ara, olè ẹ̀mí tó ti jà, Olúwa bá mi dá padà. Mo bẹ̀ ọ́ láṣálẹ̀ yìí, Olúwa dá padà fún mi, Olúwa dá padà fún mi, Olúwa dá padà fún mi, Olúwa dá padà. Gbogbo tá a ti jà mí lólè, Olúwa dá padà, Olúwa dá padà. Gbogbo olè tá a ti jà mí, Olúwa dá padà fún mi, dá padà fún aya mi, dá padà fún àwọn ọmọ mi, padà dá padà fún ọkọ mi, dá padà fún iṣẹ́ mi, dá padà fún òwò mi. Gbogbo tí àwọn ẹni òkùnkùn tó ti jà mí lólè lójú oorun, lójú ayé, Olúwa bá mi dá padà, bá mi dá padà, bá mi dá padà, bá mi dá padà, bá mi dá padà. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wàá tẹ̀síwájú, wàá sọ fọ́lọ́run, ọwọ́ àánú rẹ̀ bá mi ṣe àtúnṣe ohun gbogbo tí ayé ti bàjẹ́ nínú ayé mi. Gbogbo tí ọwọ́ ayé tó ti bàjẹ́, iṣẹ́ ni o, òwò ni o, àgọ́ ara tó láìsàn ni o, tàbí ohunkóhun kan wà nínú àgọ́ ara rẹ tán sọ pé ó ní wàhálà, ó ní ìdààmú, kò sóhun tọ́lọ́run ò lè ṣe o. Àsìkò láti bá Ọlọ́run sọ ni. Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó, wàá pe Ọlọ́run àánú tẹ̀lé, wàá sọ, Olúwa, ọwọ́ àánú rẹ bá mi ṣe àtúnṣe ohun gbogbo tí ayé ti bàjẹ́ nínú ayé mi. Ó yá àdúrà. Orúkọ Jésù, Ọlọ́run àánú, mo ké pè ọ́ láṣálẹ̀ yìí, ọwọ́ àánú Olúwa bá mi ṣe àtúnṣe ohun gbogbo tí ayé ti bàjẹ́ nínú ayé mi. Ọwọ́ àánú Olúwa bá mi ṣàtúnṣe, bá mi ṣàtúnṣe lórí òwò mi, lórí iṣẹ́ mi, lórí aya mi, lórí márèjì mi, lórí àwọn ọmọ mi. Ohun gbogbo, ohun gbogbo táyé ti bàjẹ́, Olúwa bá mi ṣàtúnṣe rẹ̀, bá mi ṣàtúnṣe rẹ̀, bá mi ṣàtúnṣe rẹ̀. Orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Jẹ́ kí àmín rẹ̀ máa rinlẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A ó tẹ̀síwájú, wa sọ fọ́lọ́run, ọwọ́ àánú Olúwa bá mi ṣe ìràpadà ohun gbogbo tí ayé ti Padànù nínú ayé mi, ohun táyé ti sọ dòkú, Olúwa bá mi fi ẹ̀mí bá mi ṣe ìràpadà rẹ̀, fún mi ní ẹ̀mí tuntun. Ọlọ́run sọ bẹ́ẹ̀ ní pé olè ó ń wá láti jà, láti bàjẹ́ àti láti parun, ṣùgbọ́n òun Ọlọ́run òun wá ká lè bá ní ìyè ní kíkún. Yẹn ni pé àti kọ́kọ́ gbà àkọ́kọ́, ohunkóhun tí Ọlọ́run ti jà lólè, kọ́lọ́run kó dá padà. Ohunkóhun tí wọ́n ti bàjẹ́, kọ́lọ́run kó ṣe àtúnṣe. Ohunkóhun tí wọ́n ti wá padànù, tí ò lẹ́mìí mọ́, tí ò dá mọ́, ó sọ fọlọ́run, Olúwa, ìràpadà ohun gbogbo tí ayé ti padànù kúrò nínú ayé mi, Olúwa ṣe ìràpadà rẹ̀. Ó yá àdúrà, orúkọ Jésù. Ọlọ́run àánú, ọwọ́ àánú Olúwa bá mi ṣe ìràpadà ohun gbogbo tí ayé ti pàdánù, táyé ti bàjẹ́ nínú ayé mi, nínú òwò mi, nínú ìdílé mi, nínú márèjì mi, ní gbogbo ìdáwọ́lé mi. Olúwa ṣe ìràpadà rẹ̀, Olúwa ṣe ìràpadà rẹ̀, Olúwa ṣe ìràpadà rẹ̀, Olúwa ṣe ìràpadà rẹ̀. Gbàdúrà bẹ́ẹ̀, gbàdúrà bẹ́ẹ̀. Ohun gbogbo táyé ti bàjẹ́, tó ti bàjẹ́, tó ti fi ọwọ́ sí, tó ti díbàjẹ́ nínú ayé mi, márèjì ni o, ohunkóhun ni o. Ó yá gbàdúrà, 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 gbàdúrà. Olúwa, ohun ṣe ìràpadà ohun gbogbo tí ayé ti bàjẹ́ nínú ayé mi, nínú òwò mi, nínú àgọ́ ara ni o. Sọ fọ́lọ́run, sọ fọ́lọ́run, Olúwa ṣe, Olúwa ṣe ìràpadà, Olúwa ṣe ìràpadà, Olúwa ṣe ìràpadà, Olúwa ṣe ìràpadà ohun gbogbo tí ayé ti bàjẹ́ nínú ayé mi. Jésù Kristi Olúwa wa, àmín. Mo gbàdúrà pé ibi tí ayé tó ti tọwọ́ bọ ayé rẹ, tó ti tọwọ́ bọ ohun gbogbo tó jẹ́ tiẹ̀, tí wọ́n ti jà ọ́ lólè, tí wọ́n ti bàjẹ́, tí wọ́n sì ti parun, àánú Olúwa yóò dìde ní lọ́wọ́lọ́wọ́ báyìí, yóò sì ṣe àtúnṣe. A ó dá gbogbo wọn padà, bẹ́ẹ̀ ni yóò rí, ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A ó tẹ̀síwájú, wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó, wàá pe Ọlọ́run àánú sí pé ọwọ́ àánú Olúwa fi lé mi lọ́wọ́. Gbogbo ohun tí mo ti gbàdúrà fún láti ọjọ́ tó ti pẹ́ tí mi ò tí ì rí ìdáhùn rẹ̀, wàá sọ fọ́lọ́run, kọ́lọ́run kó ṣe kíni o, kó fi lé ọ lọ́wọ́. Wàá pe eléyìí, wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta tó, wàá pe Ọlọ́run àánú lẹ́ẹ̀kan tẹ̀lé, wàá wá gbàdúrà pé gbogbo ohun tó ti gbàdúrà fún látọjọ́ tó ti pẹ́ tó ti ń gbàdúrà, látọjọ́ tó ti pẹ́ tó ti rí ìdáhùn rẹ̀, tó ti rí èsì rẹ̀, tó ti rí ìyanu rẹ̀, kọ́lọ́run kó fi lé ọ lọ́wọ́. Ó yá àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú o, ọwọ́ àánú Olúwa fi lé mi lọ́wọ́ èsì rere, ìyanu rere lóhun tí mo ti ń gbàdúrà fún láti ọjọ́ tó ti pẹ́ tí ò tí tẹ̀ mí lọ́wọ́, tí mo ti ń gbàdúrà fún lórí ìdílé mi, lórí márèjì mi, lórí òwò mi, lórí iṣẹ́ ìránṣẹ́ ni o. Sọ fọ́lọ́run, sọ fọ́lọ́run, Olúwa fi lé mi lọ́wọ́, Olúwa fi lé mi lọ́wọ́, Olúwa fi lé mi lọ́wọ́. Gbogbo tí mo ti ń gbàdúrà fún látọjọ́ tó ti pẹ́ tí ò tí tẹ̀ mí lọ́wọ́, tí mi ò tí rí ìdáhùn rẹ̀, Olúwa ní ọjọ́ òní, nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, Olúwa fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́, fi ìdáhùn mi lé mi lọ́wọ́, fi ìdáhùn mi lé mi lọ́wọ́. Ṣé ò ń gbàdúrà? Ó yá gbàdúrà, gbàdúrà. Olúwa fi lé mi lọ́wọ́. Gbogbo ohun tí mo ti ń gbàdúrà fún láti ọjọ́ tó ti pẹ́ tí ò tí tẹ̀ mí lọ́wọ́, ó yá bẹ̀rẹ̀ sí mẹ́ṣàn wọn ní kọ̀ọ̀kan, bẹ̀rẹ̀ máa dárúkọ wọn ní kọ̀ọ̀kan, máa dárúkọ nínú gbogbo nǹkan wọn ni tó ti ń gbàdúrà, tó ti ń gbà látọjọ́ tó ti pẹ́ tó tí rí ìdáhùn rẹ̀. Ó yá máa dárúkọ wọn lọ́kọ̀ọ̀kan, máa dárúkọ wọn lọ́kọ̀ọ̀kan, máa dárúkọ wọn lọ́kọ̀ọ̀kan. Ọwọ́ àánú Olúwa fi lé mi lọ́wọ́, ọwọ́ àánú Olúwa fi lé mi lọ́wọ́, ọwọ́ àánú Olúwa fi lé mi lọ́wọ́ lórí márèjì mi, lórí iṣẹ́ mi, lórí ọkọ mi, lórí aya mi, lórí àwọn ọmọ mi. Ọwọ́ àánú Olúwa ó yá fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́. Ìdáhùn àdúrà tí mo ti ń gbà látọjọ́ tó ti pẹ́, Olúwa lónìí dá mi lóhùn, fi àánú rẹ dá mi lóhùn, Olúwa fi àánú rẹ dá mi lóhùn, Olúwa fi àánú rẹ dá mi lóhùn. Jésù Kristi Olúwa wa, àmín. À ń tẹ̀síwájú, arákùnrin àtàbìrì, wàá gba ilé dáadáa o. A sọ fọ́lọ́run, ọwọ́ àánú Olúwa gbà mí lọ́wọ́ ogun tí mò ń jà tí agbára mi ò ká. Ogun tí mò ń jà tágbára mi ò ká. Ẹlòmíì jíjẹ lójú oorun lójoojúmọ́, àlákàlà, ohun gbogbo nǹkan wọn ni irú ta ṣẹ̀gbà tán tá a ti ń wojú Ọlọ́run fún tó ti rí ìdáhùn, wàá sọ fọ́lọ́run, Olúwa dìde, dìde kó ràn mí lọ́wọ́, gbà mí lọ́wọ́ ogun tí mò ń jà lójú tágbára mi ò ká. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta tó, wàá pe Ọlọ́run àánú fún un, wàá wá ní Olúwa gbà mí, Gbà mí lọ́wọ́ ogun tí mò ń jà tí agbára mi ò ká. Ó yá àdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú o, ọwọ́ àánú Olúwa gbà mí, gbà mí lọ́wọ́ ogun tí mò ń jà tí agbára mi ò ká. Gbà mí lọ́wọ́ ogun tí mò ń jà tí agbára mi ò ká. Gbà mí lọ́wọ́ ogun tí mò ń jà tí agbára mi ò ká. Gbà mí lọ́wọ́ ogun tí mò ń jà tí agbára mi ò ká. Gbà mí Olúwa, gbà mí Olúwa, gba aya mi, gba ọkọ mi, gba àwọn ọmọ mi, gba iṣẹ́ mi, gba òwò mi, gba ọ̀nà mi, gba ìwé, gbà mí. Ogun ìwé, ogun ìwé, ìwé níbi tó ń gbé tó fẹ́, ogun visa, ogun permit, ogun residence permit, òwe kan tàbí èkejì, ogun promotion ni, ogun tó o lé títí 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 ò tí ì bá ogun yẹn, wọ́n sọ fọlọ́run, gbà mí lọ́wọ́ ogun tí mò ń jà, gbà mí lọ́wọ́ ogun tí mò ń jà, gbà mí lọ́wọ́ ogun tí mò ń jà tí agbára mi ò ká. Gbà mí Olúwa, ó yá dìde jà fún mi, dìde jà fún mi, dìde jà fún mi. Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa gbà mí ọwọ́ ogun tí mò ń jà tí agbára mi ò ká. Ó yá jà fún mi, jà fún mi. Ogun láti ìdílé bàbá, ogun láti ìdílé ìyá, ogun láti ìdílé àna, ogun láti ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́, àwùjọ ọ̀rẹ́, ogun lọ́dọ̀ ibi tó ti ń ṣiṣẹ́, ogun níbi tó ń gbé. À sọ fọlọ́run, ogun mọ̀lẹ́bí. À Olúwa gbà mí, gbà mí, gbà mí. Ogun alájọbí tí mò ń jà láti ọjọ́ tó ti pẹ́, tágbára mi ò ká, tágbára mi ò ká. Olúwa dìde, dìde kó jà fún mi, dìde kó jà fún mi. Jésù Kristi Olúwa wa, àmín. Wàá tún gbà báyìí pé wàá porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta tó, wàá pe Ọlọ́run àánú lẹ́ẹ̀kan tẹ̀lé. Ọwọ́ àánú Olúwa gbà mí lọ́wọ́ ogun ọjọ́ pípẹ́ tí ń bá mi fínra, tí ó sì ń yọ ayé mi lẹ́nu. Ogun tó ń bá ọ fínra, ogun tó ń yọ ayé rẹ lẹ́nu, tí ò jẹ́ orí ìgbéga, ogun tó àwọn ogun àtakò tó bá ti kù díẹ̀ kó o ṣe àṣeyọrí, wọ́n á tún dé, wọn ò ní ní kó má ṣiṣẹ́, ṣùgbọ́n wọn ò jẹ́ ó kéré. Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta tó, wàá pe Ọlọ́run àánú lẹ́ẹ̀kan tẹ̀lé, wàá wá gbà Olúwa gbà mí, gbà mí lọ́wọ́ ogun ọlọ́jọ́ pípẹ́ tí ń bá mi fínra, tó ń yọ ayé mi lẹ́nu. Ó yá gbà mí bẹ́ẹ̀. Àdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú o, fi ọwọ́ àánú rẹ gbà mí lọ́wọ́ ogun ọlọ́jọ́ pípẹ́ tí ń bá mi fínra, tí ń yọ ayé mi lẹ́nu, tí ń bá iṣẹ́ ìránṣẹ́ mi fínra, tí ń bá ètò márèjì mi fínra, tó ń bá iṣẹ́ mi fínra, tó ń bá ayé àwọn ọmọ mi fínra, tó ń yọ ayé wọn lẹ́nu. Ó yá gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí lọ́wọ́ ogun ọlọ́jọ́ pípẹ́ tí ń bá ayé mi fínra. Olúwa gba ìdílé mi, Olúwa gba ọkọ mi, Olúwa gba aya mi, Olúwa gba àwọn ọmọ mi, gbà wá lọ́wọ́ ogun ọlọ́jọ́ tó ti pẹ́ tí ń bá wa fínra, tí ń yọ ayé wa lẹ́nu. Olúwa gbà wá láṣálẹ́ yìí, gbà wá láàárọ̀ yìí, gbà wá lọ́sàn-án Ọlọ́run, gbà wá, gbà wá, gbà wá, gbà wá lọ́wọ́lọ́wọ́ lásìkò yìí Ọlọ́run, gbà wá lọ́wọ́ lásìkò yìí, gbà wá Ọlọ́run, gbà wá, gbà wá lọ́wọ́ ogun ọlọ́jọ́ pípẹ́ tí ń bá ayé wa fínra. Olúwa mú kó ṣẹ́gun fún wa. Jésù Kristi Olúwa wa, àmín. Tó bá lè rí àmì mẹ́ta ṣe, mo gbàdúrà, mo sọ tẹ́lẹ̀ wípé ogun tó ń jà tí agbára rẹ ò ká, ogun ọlọ́jọ́ pípẹ́ tó ń bá ọ fínra, tó ń yọ ayé rẹ lónìí, lónìí Ọlọ́run nínú àánú ẹ̀ yóò kó ọ yọ. Mo ní Ọlọ́run nínú àánú ẹ̀ yóò kó ọ yọ. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Jẹ́ ká kọrin yìí, jẹ́ ká kọrin. Mo fẹ́ ká béèrè fún àánú Ọlọ́run. Wọ́n pé gbáláàánú dìde fún mi bàbá, gbáláàánú dìde fún mi o, gbáláàánú dìde fún mi bàbá, gbáláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore, àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Gbáláàánú dìde fún mi o. Ó yá jọ mi báyìí. Gbáláàánú dìde fún mi bàbá, gbáláàánú dìde fún mi o. Gbáláàánú dìde fún mi bàbá, gbáláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore, Àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Gbáláàánú dìde fún mi o. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta tó. Wàá pe Ọlọ́run àánú tẹ̀lé pé ọwọ́ àánú Olúwa gbé aláàánú àti àánú dìde fún mi. Gbé aláàánú àti àánú, gbé wọn dìde fún mi. Ó yá àdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú o, ọwọ́ àánú Olúwa gbé aláàánú àti àánú dìde fún mi níbi iṣẹ́ mi, ní gbogbo ọ̀nà, ibi tí n bá jáde lọ, ibi tọkọ mi bá jáde lọ, ibi táyà mi bá jáde lọ, ibi táwọn ọmọ mi bá jáde lọ, látòní lọ, Olúwa gbé àánú àti aláàánú dìde fún wọn, gbé àánú àti aláàánú dìde fún wọn. Má jẹ́ kán pàdánù àánú àti aláàánú. Olúwa gbé dìde, Olúwa gbé dìde, Olúwa gbé dìde, Olúwa gbé dìde, Olúwa gbé dìde. Jésù Kristi Olúwa wa. Àmín. Wàá gbà báyìí pé ọwọ́ àánú Olúwa gbé aláàánú dìde fún mi nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, nínú ọdún yìí. Olúwa aláàánú, olùrànlọ́wọ́ ńlá, alábàágbẹ́rù. Ah, Olúwa gbé wọn dìde. Ó yá àdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú o, ọwọ́ àánú Olúwa gbé aláàánú dìde fún mi, gbé olùrànlọ́wọ́ dìde fún mi. Aláàánú àti olùrànlọ́wọ́, alábàágbẹ́rù ayé. Ah, Olúwa gbé dìde, Olúwa gbé dìde. Àwọn tí ọ̀rọ̀ mi ò ní sú, àwọn tí ó tún máa béèrè pé èwo ló tún kù kí n tún ṣe, Olúwa gbá láàánú dìde sí wa, gbá láàánú dìde, Olúwa gbá láàánú dìde, Olúwa gbá láàánú dìde, Olúwa gbá láàánú dìde. Ó yá gbàdúrà, ìgbàdúrà, gbá láàánú dìde sí mi Olúwa, gbá láàánú dìde sí aya mi, gbá láàánú dìde sí ọkọ mi, gbá láàánú dìde sí àwọn ọmọ mi, gbá láàánú dìde sí mi níbi iṣẹ́, gbá láàánú dìde sí mi níbi márèjì wa, gbá láàánú dìde sí ìdílé wa ní gbogbo ọ̀nà, ibikíbi tó bá lọ látọ̀nà. Olúwa sọ fọ́lọ́run, sọ fọ́lọ́run, Olúwa gbá láàánú dìde, jẹ́ n bá láàánú pàdé, n bá rìn síwájú, jẹ́ n bá láàánú pàdé, tí n bá lọ sósì, tí n bá lọ sọ̀tún, Olúwa jẹ́ kí n bá láàánú pàdé. Ó yá gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Olúwa aláàánú, aláàánú, aláàánú. Jésù Kristi Olúwa wa. Àmín. À ń tẹ̀síwájú ni o. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta tó. Wàá pe Ọlọ́run àánú tẹ̀lé pé ọwọ́ àánú Olúwa fagilé gbogbo ìdájọ́ òkùnkùn lórí iṣẹ́ àti gbogbo àdáwọ́lé mi. Ètò ipá òkùnkùn ni wípé kéèyàn ò ní wàhálà, kéèyàn má rí jẹ, kéèyàn má rí ná, kéèyàn má ga, kéèyàn má lọ síwájú, kó má ní lọ síwájú. Ṣùgbọ́n wàá sọ fọ́lọ́run, fagilé gbogbo ìdájọ́ kí ìdájọ́ tí ipá òkùnkùn ti lè ní, gbogbo àṣẹkáṣẹ tí wọ́n ti lè ní, tán lè ṣe nítorí tiẹ̀, pé nítorí ìdílé rẹ̀, pé lónìí o, Olúwa fagilé gbogbo ìdájọ́ òkùnkùn. Ó yá àdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú o, ọwọ́ àánú Olúwa fagilé gbogbo ìdájọ́ òkùnkùn lórí iṣẹ́ àti gbogbo ìdáwọ́lé mi látòní lọ. Olúwa fagilé, Olúwa fagilé, Olúwa fagilé ìdájọ́ òkùnkùn lórí iṣẹ́ mi àti lórí gbogbo ìdáwọ́lé mi. Olúwa fagilé, Olúwa fagilé, Olúwa fagilé. Gbà fún ọkọ rẹ, gbà fún aya rẹ, gbà fún àwọn ọmọ rẹ. Olúwa, ìdájọ́ òkùnkùn lórí aya mi, lórí ọkọ mi, lórí àwọn ọmọ mi. Olúwa fagilé, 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 fagilé ìdájọ́ òkùnkùn lórí iṣẹ́ mi. Ìdá Olúwa fagilé, Olúwa fagilé ìdájọ́ òkùnkùn lórí ètò ẹ̀kọ́ àwọn ọmọ mi. Olúwa fagilé, fagilé ìdájọ́ òkùnkùn, fagilé ìdájọ́ òkùnkùn. Ìwọ ni Ọlọ́run aláàánú. Olúwa dìde, dìde. Olúwa fagilé, Olúwa fagilé, Olúwa fagilé, fagilé gbogbo ìdájọ́ òkùnkùn lórí iṣẹ́ mi, gbogbo ìdájọ́ òkùnkùn lórí ìdáwọ́lé mi. Olúwa fagilé, Olúwa fagilé, Olúwa fagilé. Jésù Kristi Olúwa wa. Àmín. Arákùnrin àti arábìnrin, à ń tẹ̀síwájú ni o. Àwọn kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a bá lè ṣe ọ lójú ẹ̀mí, ṣùgbọ́n má jẹ́ kó rẹ̀ ọ́, má jẹ́ kó rẹ̀ ọ́ rárá. Wà á tún gbàdúrà pé Olúwa, ọwọ́ àánú Olúwa ṣí ilẹ̀kùn àánú tí àwọn ọ̀tá ti tì mọ́ mi. Wà á rí i pé bó ti ń rí àánú, bó ti ń rí ìrànlọ́wọ́ gbà láti gbà kan, kò rí bẹ́ẹ̀ mọ́. Ilẹ̀kùn àánú bá ti tì, èèyàn ò lè rí àánú gbà. Ṣùgbọ́n wà á sọ fọ́lọ́run, wà á pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta tó, wà á pe Ọlọ́run àánú o. Olúwa, fọwọ́ àánú rẹ̀ ṣílẹ̀kùn àánú tí àwọn ọ̀tá ti tì mọ́ mi.
Tó ti tì mọ́ ọkọ mi, tó ti tì mọ́ aya mi, tó ti tì mọ́ àwọn ọmọ mi, Olúwa fọwọ́ àánú rẹ fi ṣí, fi ṣí, ṣílẹ̀kùn náà, ṣílẹ̀kùn. Ó yá àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run àánú o, ọwọ́ àánú Olúwa, ṣílẹ̀kùn àánú tí àwọn ọ̀tá ti tì mọ́ mi. Fi àánú rẹ, Olúwa, ṣí fún mi. Fi ọwọ́ àánú rẹ ṣí, fi ọwọ́ àánú rẹ ṣí, fi ọwọ́ àánú rẹ ṣí ilẹ̀kùn àánú táwọn ọ̀tá ti tì. Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí ilẹ̀kùn àánú táwọn ọ̀tá ti tì mọ́ mi. Olúwa fọwọ́ àánú rẹ ṣí, fọwọ́ àánú rẹ ṣí, fọwọ́ àánú rẹ ṣí, ṣílẹ̀kùn àánú yìí, ṣílẹ̀kùn àánú táwọn ọ̀tá ti tì, tán ti tì mọ́ ọkọ mi. Olúwa fọwọ́ àánú rẹ ṣí fún. Ìtàn tì mọ́ aya mi, Olúwa fọwọ́ àánú rẹ ṣí fún. Ìtàn tì mọ́ àwọn ọmọ mi, Olúwa fọwọ́ àánú rẹ ṣí ilẹ̀kùn àánú tí ọ̀tá ti tì ní mọ́ iṣẹ́ mi, ilẹ̀kùn àánú tọ́ta ti tì mọ́ gbogbo ọ̀nà mi. Olúwa fi àánú ṣí, Olúwa fi àánú ṣí, Olúwa fi àánú ṣí, Olúwa fi àánú ṣí, Olúwa fi àánú ṣí. Jésù Kristi Olúwa wa, àmín. Arákùnrin, à ń tẹ̀síwájú ni o, à ń tẹ̀síwájú, à ń tẹ̀síwájú. Wàá gbàdúrà, Olúwa fi ọwọ́ àánú rẹ̀ sí ilẹ̀kùn àánú tí àwọn ọ̀tá ti tì mọ́ gbogbo ìdáwọ́lé mi. Olúwa fọwọ́ àánú rẹ̀ ṣí, fọwọ́ àánú rẹ̀ ṣí. Ìwà rí pé ìlàkàkà tí òun làkàkà lẹ́nu ijọ́ mẹ́ta yìí ó ti pọ̀, ṣùgbọ́n wàá sọ fọ́lọ́run, Olúwa fi ọwọ́ àánú rẹ̀ sílẹ̀kùn olóore, sílẹ̀kùn aláàánú fún mi. Ibi tí ilẹ̀kùn tí ọ̀tá ti tì mọ́ olóore àtàláàánú mi, Olúwa fi ọwọ́ àánú rẹ̀ fi ṣí, ṣí ilẹ̀kùn náà, fi ọwọ́ àánú rẹ̀ ṣí, ṣílẹ̀kùn náà. Ó yá àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú o, fi ọwọ́ àánú rẹ̀ ṣílẹ̀kùn tí ọ̀tá ti tì mọ́ olóore àti aláàánú mi tí mi ò fún òfin rí náà lé mi. Olúwa fọwọ́ àánú rẹ̀ ṣí, fọwọ́ àánú rẹ̀ ṣí, ṣílẹ̀kùn yìí, jẹ́ n rí olóore, jẹ́ ó rí náà rí mi, jẹ́ olóore bá mi pàdé, jẹ́ kán bá mi pàdé, jẹ́ kán ṣàánú fún mi, jẹ́ kán ṣe mí lóore. Ilẹ̀kùn tọ́ta ti tì mọ́ wọn, Olúwa ṣí, Olúwa ṣí. Ilẹ̀kùn tọ́ta ti tì mọ́ mi tọ́lóore òfin rí náà, Olúwa ṣí, ṣílẹ̀kùn, ṣílẹ̀kùn tọ́lá tì mọ́, ṣílẹ̀kùn, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, ṣílẹ̀kùn tọ́ta ti tì tí mo fi rí olóore, tí mo fi rí aláàánú, táwọn náà fi rí iná rí mi. Olúwa fọwọ́ àánú rẹ̀ ṣí, fọwọ́ àánú rẹ̀ ṣí, fọwọ́ àánú rẹ̀ ṣí, fọwọ́ àánú rẹ̀ ṣí. Jésù Kristi Olúwa wa, àmín. Mo gbàdúrà, mo súre pé gbogbo ilẹ̀kùn tí ọ̀tá tán ti tì mọ́, ọwọ́ àánú Ọlọ́run ó ṣí bẹ́ẹ̀. Àmín, àmín, àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú o, wàá sọ fọ́lọ́run, Olúwa kà mí mọ́ àwọn tí o ti kọ pé ó ṣe àánú fún nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí àti nínú ọdún yìí. Olúwa kà mí mọ́ wọn. Tí àwọn kan ti wà tọ́lọ́run ti ṣe létò, wàá rán Ọlọ́run létí, wàá sọ fún un. Kò gbàgbé rẹ o, ṣùgbọ́n wàá sọ pé wọ́n ní kí ní ká ké pè òun, ká béèrè ohun ìyanu ńlá, àṣírí ńlá tá ò mọ̀, ó lóun fi fún wa. Ó ní ká béèrè, àwọn tí ó béèrè wọ́n rí gbà, ká wá káàkiri, àwọn tó wá wọ́n rí, wọ́n ní ká kànkùn, àwọn tó ń ṣí kànkùn, ilẹ̀kùn di ṣíṣí fún wọn. Ìwọ náà wàá porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta tó, wàá pe Ọlọ́run àánú tẹ̀lé, wàá sọ, Olúwa kà mí mọ́ àwọn tó ṣàánú fún nínú ọ̀sẹ̀, nínú oṣù yìí, Olúwa kà mí mọ́ wọn onú ọdún yìí. Ó yá àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú o, ọwọ́ àánú Olúwa, Ọlọ́run Olúwa mi, kà mí mọ́ wọn nínú àwọn tó ti pinnu tó ṣàánú fún. Ká aya mi mọ́ wọn, ká ọkọ mi mọ́ wọn, Olúwa kà mí mọ́ wọn, ká àwọn ọmọ mi mọ́ wọn, àwọn tó ti pinnu tó ṣe àánú fún. Olúwa kọ orúkọ wa sínú ìwé àánú, kọ orúkọ wa sínú ìwé àánú, kọ orúkọ ìdílé mi sínú ìwé àánú Ọlọ́run, kọ orúkọ ọkọ mi sínú ìwé àánú, kọ orúkọ aya mi sínú ìwé àánú, kọ orúkọ àwọn ọmọ mi sínú ìwé àánú. Olúwa kà wá yẹ, kà wá yẹ fún àánú nínú oṣù yìí, kà wá yẹ fún àánú nínú ọ̀sẹ̀ yìí, kà wá yẹ fún àánú. Olúwa kà wá yẹ nínú ọdún yìí, kà wá yẹ fún àánú. Olúwa kà wá yẹ fún àánú. Olúwa kọ orúkọ wa, kọ orúkọ wa, kọ orúkọ wa sínú ìwé àánú, kọ orúkọ wa sínú ìwé àánú. Olúwa kà wá yẹ. Jésù Kristi Olúwa wa, àmín. Ètò ó ń bọ̀ wá sópin díẹ̀ nìyẹn. Wàá sọ fọ́lọ́run, a ó sọ fọ́lọ́run. Níbo lo ti fẹ́ kí Ọlọ́run ti dá sí ọ̀rọ̀ rẹ̀ láṣálẹ́ lónìí ìbá? Níbo lo ti fẹ́ kí Ọlọ́run ti dá sí ọ̀rọ̀ rẹ̀? Níbo lo ti fẹ́ kí Ọlọ́run dá sí ọ̀rọ̀ rẹ̀? Ṣùgbọ́n mo fẹ́ kí a kọ́kọ́ kọ orin yìí. Fàánú ṣe Nínú ayé mi, Olúwa. Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Ìyanu táyé kò tilẹ̀ rò mọ́ mi mọ́. Ìyanu tí yóò ṣòro gbàgbọ́ fẹ́nìyàn o. Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Jẹ́ n kà kó lè kí n kà fún ọ wàá lè darapọ̀ pẹ̀lú mi. Ó ní fàánú ṣe nínú ayé mi, Olúwa. Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Ìyanu táyé kò tilẹ̀ rò mọ́ mi mọ́. Ìyanu tí yóò ṣòro gbàgbọ́ fẹ́nìyàn. Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Ìyẹn ni pé lẹ́yìn ìpàdé yìí, ohun tọ́lọ́run yóò ṣe yóò jọ àwọn èèyàn lójú. Ní tí wọ́n tẹ̀ rò pé kò sọ́nà ń bẹ̀ mọ́. Wo ńgbà tí wọ́n ti ro ọ̀rọ̀ Anna pin, wọ́n ti ro ọ̀rọ̀ Jábésì pin, ó kàn ń dàgbà nípa tá a ti sọ lórúkọ ọmọ ìbànújẹ́, ó ń dàgbà ni. Wọ́n tẹ̀ ti ro Bartilomi afọ́jú pin, ṣùgbọ́n Ọlọ́run wọ ìtàn ọkùnrin tó tẹ̀ wá ní ìwé Jòhánù orí 9, ọkùnrin tó fọ́ lójú ta láti inú oyún, tí àwọn ọmọ ẹlẹ́yìn béèrè lọ́wọ́ Jésù wípé ta ló ṣẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Wọ́n bẹ̀rẹ̀ àwọn gbà tí àwọn èèyàn rí wọ́n ní, ah, ṣọ́kùnrin tí ó fọ́ lójú tó ń ṣagbe nìyí. Àwọn kan lòun ni, àwọn kan sọ pé òun kọ́. Ṣùgbọ́n ó dáhùn, ó lèmi ni o. Wàá kọrin yìí, á dẹ̀ gbàdúrà. Wàá wá bẹ̀rẹ̀ sí mẹ́sàn-án pé bó ló ti fẹ́ kí Ọlọ́run kó ti bá ọ pàdé. Wàá wá kọ óyá o. Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Ìyanu káyé kò tilẹ̀ rò mọ́ mi mọ́. Ìyanu tí yóò ṣòro gbàgbọ́ fẹ́nìyàn o. Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Óyá o. Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Ìyanu táyé kò tilẹ̀ rò mọ́ mi mọ́. Ìyanu tí yóò ṣòro gbàgbọ́ fẹ́nìyàn o. Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Ó yá bẹ̀rẹ̀ sí ké pẹ̀lú Ọlọ́run. Máa sọ níbo ló ti fẹ́ kó ti fàánú ṣe, níbo ló ti fẹ́ kó ti fàánú bá ọ pàdé, níbo ló ti fẹ́ kó ti fàánú ṣe. Ó yá bẹ̀rẹ̀ sí sọ, bẹ̀rẹ̀ sí sọ, máa sọ fọ́lọ́run. Olúwa, ọ̀rọ̀ àìsàn yìí ni, Olúwa fàánú bá mi pàdé. Ọ̀rọ̀ mo fẹ́ lọ́kọ, mo fẹ́ láya, Ọlọ́run mò ń wá oyún, Ọlọ́run mo fẹ́ bímọ, Ọlọ́run bàbá àwọn ọmọ mi tó ń ṣe wọ́n ṣìwàwù, sọ fọ́lọ́run, Olúwa gbàkóso ayé wọn. Àwọn ọmọ tó fẹ́ kàwé tó ń wá admission, Olúwa bá wọn pàdé. Àwọn tó tẹ̀ ń kàwé tó ti ní certificate tí ò sì ṣiṣẹ́, Olúwa pèsè iṣẹ́ fún wọn. Àwọn tó tẹ̀ ń ṣiṣẹ́ tí ò sí gbéga ń kọ́, àwọn tó fẹ́ bẹ̀rẹ̀ owó tiwọn, sọ fọ́lọ́run, sọ fọ́lọ́run. Àwọn tó ń wá ìwé visa, àwọn tó ń wá permit, àwọn tó ń wá ìwé ìgbélùú residential permit, sọ fọ́lọ́run. Green card, blue card, Olúwa sọ fún, sọ fún, sọ fún. Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Máa gbàdúrà, máa sọ, máa sọ ibi tó ti fẹ́ kó ti bá ọ pàdé. Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Ìyanu táyé kò tilẹ̀ rò mọ́ mi mọ́. Ìyanu tí ó ṣòro gbàgbọ́ fẹ́nìyàn o. Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Ìyanu táyé kò tilẹ̀ rò mọ́ mi mọ́. Ìyanu tí ó ṣòro gbàgbọ́ fẹ́nìyàn. Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Ọ̀yá máa tẹ̀síwájú, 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 gbàdúrà yẹn. Gbàdúrà, képe, képe, képe bàbá yóò sì gbọ́. Képe bàbá yóò sì dáhùn. Alágbàwí ẹ̀dá. Képe bàbá yóò sì gbọ́. Képe bàbá yóò sì gbọ́. Képe bàbá yóò sì dáhùn. Alágbàwí ẹ̀dá. Képe bàbá yóò sì gbọ́. Sọ̀rọ̀ ṣẹlẹ̀ ní ya képe, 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 képe. Ó yá bá sọ. Wákàtí àánú náà ni. Wákàtí ìṣelógo ni. Tètè ṣe o lákòókò. Tètè ṣe o lákòókò. Èè, ọjọ́ ń lọ dàbọ̀. Tètè ṣe o lákòókò. Lórí ayé mi, lórí ìdílé mi, lórí ọkọ, lórí aya, lórí àwọn ọmọ, lórí iṣẹ́ mi.
Tètè ṣe o lákòókò. Tètè ṣe o lákòókò. Èè, ọjọ́ ń lọ dàbọ̀. Tètè ṣe o lákòókò. Ó kù ìṣẹ́jú 3. Ó yá, sọ fún, sọ fún, sọ fún, sọ fún. Tètè ṣe o lákòókò. Tètè ṣe o lákòókò. Èè, ọjọ́ ń lọ dàbọ̀. Tètè ṣe o lákòókò. Lórí ayé mi, lórí ayé ọkọ, lórí ayé aya, lórí ayé àwọn ọmọ wa. Tètè ṣe o lákòókò. Tètè ṣe o lákòókò. Èè, ọjọ́ ń lọ dàbọ̀. Tètè ṣe o lákòókò. Ó yá, máa dúpẹ́, máa dúpẹ́, máa dúpẹ́, máa pàtẹ́wọ́, máa rá bàbà fún, máa sọ Ọlọ́run ṣé, Ọlọ́run tó ń gbàdúrà. Ẹni Bíbélì sọ ní First John chapter 4 verse 5, 4 verse 15 pé ìgbẹ́kẹ̀lé kan tá a ní nìyẹn. Ọlọ́run ó ń dáhùn àdúrà. Ọlọ́run tó ń dáhùn àdúrà, ìwọ la tẹ̀lé. Psalm 65 verse 2, ìwọ la képe. Ọlọ́run ó ṣé, Ọlọ́run ó ṣé, Ọlọ́run ó ṣé, ó ṣé Ọlọ́run, ó ṣé Ọlọ́run, ó ṣé Ọlọ́run, ó yá, ó ṣé, ó ṣé o, gba ògo, gba ògo, gba ògo, gba ọpẹ́, gba ọpẹ́, gba ìyìn, gba ìyìn. Jésù Kristi Olúwa wa. Àmín. Tí n bá ti lé àdúrà, mo fẹ́ súre báyìí pẹ̀lú àṣẹ àti oore ọ̀fẹ́ tó Ọlọ́run tó wà lórí ìpè. A ó sọ fọlọ́ tí n bá ti pé, mo fẹ́ kó o máa ṣe àmì mẹ́ta kó rinlẹ̀ tó. Bó bá ti ṣe ń ṣe àmì yẹn lórúkọ Jésù, ìbùkún yẹn, èsì àdúrà yẹn yóò sì máa tọ̀ ọ́ lọ́wọ́. Àmín. Ó yá o. Àmín ni kó máa ṣe o mẹ́ta, mẹ́ta, mẹ́ta lẹ́yìn ire kọ̀ọ̀kan pé ní orúkọ Jésù Kristi, ìwọ lẹ̀rí kàn, nítorí ọwọ́ àánú Olúwa ó ti pàdé rẹ lónìí. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Lórúkọ Jésù, ọwọ́ àánú Olúwa ó ti gbé ọ jáde kúrò nínú ọ̀gbun tí ayé fi ọ́ sí, táyé fi ọ́ pamọ́ sí, tó fìdílé rẹ pamọ́ sí, tó fọkọ àtàwọn ọmọ rẹ pamọ́ sí. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀kẹta, ilẹ̀kùn àánú tí ayé ti tì mọ́ ọ, ọwọ́ àánú Olúwa ṣí. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ilẹ̀kùn àánú tí ayé ti tì mọ́ ọkọ, aya tàbí àwọn ọmọ rẹ àti ìdílé rẹ, ọwọ́ Olúwa, àánú Olúwa ṣí. Ó yá, àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo àǹfààní rere tí o ti pàdánù látẹ̀yìnwá, ọwọ́ àánú Olúwa ó dá wọn padà sáyé rẹ. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ohun gbogbo tí a ti jà ọ́ lólè, ọwọ́ àánú Olúwa ó dá wọn padà fún ọ. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ohun gbogbo tí ayé ti bàjẹ́ nínú ayé rẹ, ọwọ́ àánú Olúwa ó ṣe àtúnṣe rẹ̀. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ohun gbogbo tí ayé ti sọ dòkú nínú ayé rẹ, ọwọ́ àánú Olúwa ó ṣe ìràpadà wọn. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ohun tí o ti ń gbàdúrà fún láti ọjọ́ tó ti pẹ́ tí o ò tí rí ìdáhùn rẹ̀, ọwọ́ àánú Olúwa ó mú èsì ayọ̀ wá fún ọ. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo ogun tó ń jà tí agbára rẹ ò ká, ọwọ́ àánú Olúwa ó gbà ọ́ lọ́wọ́ wọn, ó sì ṣẹ́gun fún ọ. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ogun ọjọ́ lọ́jọ́ tó ti pẹ́ tí ń bá ọ fínra, tí ń yọ ayé rẹ lẹ́nu, Ọlọ́run gbà ọ́ lọ́wọ́ wọn, ó sì ṣẹ́gun fún ọ. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọwọ́ àánú Olúwa ó gbé aláàánú àti àánú àti olóore, ó gbé wọn pàdé rẹ látòní lọ. Àmín, àmín, Àmín lórúkọ Jésù. Aláàánú tọ́lọ́run ń gbé padà tó máa gbé ọ pàdé kò ní wo bó ti ṣe rí, ṣùgbọ́n yóò ṣe ojú àánú wọ̀ ní gbogbo ọ̀nà rẹ. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo ìdájọ́ òkùnkùn lórí ayé rẹ, ọwọ́ àánú Olúwa fagilé wọn. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ilẹ̀ àánú tí àwọn ilẹ̀kùn àánú tí àwọn ọ̀tá ayé tán tì mọ́ ọ lónìí, ọwọ́ àánú Olúwa ṣílẹ̀kùn náà fún ọ. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run àánú nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ yìí, nínú ọdún yìí, ó ti kà á mọ́ ọ, ó kọ orúkọ rẹ, ó kọ orú ìdílé rẹ sí àwọn tí òun yóò ṣàánú fún. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣeun bàbá, bàbá ò mà ṣe, Jésù ó ṣeun. Ọlọ́run mi ó ṣeun bàbá, ó ṣe o, ó ṣeun bàbá, bàbá ò mà ṣe, ó ṣeun. Ọlọ́run mi ó ṣeun bàbá, ẹ ṣé o, ẹ ṣeun bàbá, bàbá ẹ mà ṣe, Jésù ẹ ṣeun. Ọlọ́run mi ẹ ṣeun bàbá. Mo gbàdúrà, mo súre, gbogbo àdúrà tá a ti gbà, ìdáhùn rẹ̀ ó tẹ̀ ọ́ lọ́wọ́ lórúkọ Jésù. Àmín, àmín, àmín. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wa tí a darapọ̀. Wákàtí àánú tún padà nìyẹn lórúkọ Jésù. A ó rí tiwa ṣe. O ò ní máa darapọ̀ pẹ̀lú wa lásán. Ṣùgbọ́n mo gbàdúrà fún gbogbo àwọn tó nawọ́ sí wa, gbogbo àwọn tí wọ́n ń ti iṣẹ́ ìránṣẹ́ wa lẹ́yìn, àtàwọn tó sì ń ti ètò yìí náà lẹ́yìn lórúkọ Jésù. Ọlọ́run yóò ṣíjú àánú wò yín lórúkọ Jésù. Ẹ bá aláàánú, ẹ bá olóore pàdé. Ọlọ́run Olódùmarè tí ẹ̀ ń ràn lọ́wọ́ nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wa, òun náà ni yóò gbé orí yín sókè. Ẹ̀yin náà ẹ rí olùrànlọ́wọ́ látòní lọ àti títí láéláé. Àmín. Ẹ jẹ́ ká jùmọ̀ sí oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn èèyàn mímọ́, kó bẹ̀rẹ̀ pẹ̀lú wa, kó sì máa bá wa gbé látòní lọ àti títí láéláé. Àmín. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ẹ sáré gbọ́ ìfilọ̀ yìí o. Mo fẹ́ kó fi àdúrà yìí fi ránṣẹ́ sí àwọn ènìyàn rẹ. Má jẹ́ aládàjẹ, má jẹ́ aládàpín. Mo sì fẹ́ ìwọ náà fúnra ara rẹ wá àsìkò kó fi àdúrà yìí fi gbàdúrà. A tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. O lè lò ó fún ìṣọ́ òru, o lè lò ó fún ẹni àsìkò kásìkò. Ṣùgbọ́n mo mọ̀ yìí pé ìgbà tá a bá fi pàdé, wà á jẹ́rìí ayọ̀. Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Abíọ́dún Ọ̀wọ́adé. Yóò dára fún yín o.